Yẹ, ìwọ nìyìn yẹ, ọba àwọn ọba, Olúwa Olúwa, ọba títí láé, kò lè yí padà, àwa ó máa yìn ọ́, ọba àwọn ọba. Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Amen, amen, amen. Àpáta ayérayé, Ọlọ́run tiwa, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ayérayé nínú àwọn ọ̀run, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, bàbá gbé yín ga. A dúpẹ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, a dúpẹ́ fún àwọn àdúrà tí a ti gbàdúrà sí yín, a dúpẹ́ fún ọ̀nà gbogbo tí ẹ gbà tí ẹ ti gbọ́ àdúrà wa. Olúwa, dúpẹ́ pé ẹ jẹ́ kí ojú àdúrà kó tì wá. Olúwa, dúpẹ́ pé ẹ wà nípa tiwa. Bàbá, dúpẹ́ pé bí a ṣe ń pè ọ́ ní ìwọ Ọlọ́run máa ń dáhùn. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, dúpẹ́ fún oṣù kejìlá. A dúpẹ́ pé ìwọ ni ìrètí wa nínú oṣù tuntun yìí. A dúpẹ́ pé ìwọ náà ni ọba àwọn ọba, Ọlọ́run àwọn Ọlọ́run. A dúpẹ́ pé bí a bá tún ti ké pè ọ́ nínú oṣù kejìlá yìí, ó tún dá wa lóhùn. A dúpẹ́ pé tí a bá kànlẹ̀kùn, ìwọ Ọlọ́run ó ṣí sílẹ̀. A dúpẹ́ pé tí a bá wà, ìwọ Ọlọ́run ó bá wa wà. Ayérayé, gba ọpẹ́ wa. Ayérayé, gba ìyìn wa. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, gbogbo bí tí a ti connect ní àárọ̀ yìí láti rí ògo rẹ, Olúwa, connect agbára rẹ mọ́ wa. Olúwa, connect ẹ̀mí mímọ́ rẹ mọ́ wa. Olúwa, connect ara rẹ mọ́ wa láàárọ̀ yìí lórúkọ Jésù. Lópin iṣẹ́ ìsìn wa ti àárọ̀ yìí, ògo àti ìyìn àtọlá ó jẹ́ ti ìwọ Ọlọ́run. Ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó jẹ́ ìpín ti àwa ọmọ rẹ láàárọ̀ yìí lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àlàyé, ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Gbogbo ibi tí a wà ní àárọ̀ yìí tí a mọ̀ pé àwa kọ́ la jí ara wa, ọ̀rọ̀ Ọlọ́run pé àwa sùn a sì jí torí pé Olúwa ti wà lẹ́yìn. Gbogbo àwa tí a mọ̀ pé alátìlẹ́yìn wa ni Ọlọ́run, ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba pé alátìlẹ́yìn mi lójú oorun, lójú ayé, lójú àlá, alátìlẹ́yìn mi ò ṣé, alátìlẹ́yìn mi ò ṣé, alátìlẹ́yìn mi mo yìn ọ́, alátìlẹ́yìn mi mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run tó pa mí mọ́ lójú oorun, Ọlọ́run tó pa mí mọ́ lójú àlá, Ọlọ́run tí ó jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ àlàyé, ẹ fi ọpẹ́ yín fún ní àárọ̀ yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ayérayé, lórúkọ Jésù. Àṣà àti kọ́ wípé àwa sùn a sì jí nítorí tí Olúwa tì wá lẹ́yìn. Ọlọ́run alátìlẹ́yìn lójú oorun, lójú ayé, lójú àlá, Olúwa, ìwọ ló ń pa wá mọ́ nínú ewu gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo dúpẹ́ pé o tì mí lẹ́yìn lójú oorun, lójú àlá. Mo dúpẹ́ pé o fi ara rẹ hàn mí. Mo dúpẹ́ fún ọwọ́ agbára rẹ. Mo dúpẹ́ pé o tún jí wá sí ayé lónìí. Olúwa, mo dúpẹ́ pé o jẹ́ kó ṣeé ṣe fún mi láti lè rí ọjọ́ òní. Mo dúpẹ́ ohun tó ti ṣe ní gbogbo oṣù tá a lò kọjá. Ẹ jẹ́ ká dúpẹ́ pé ohun tí Ọlọ́run tún ti bẹ̀rẹ̀ sí í ṣe nínú oṣù tuntun yìí.
Arúgbó ọjọ́, o ṣé. Ẹ̀mí Mímọ́, o ṣé. Mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ ìfẹ́, o ṣé. Alpha àti Omega, o ṣé. Gba ọpẹ́ wa, gba ìyìn wa. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ ní ọjọ́ tuntun yìí. Jẹ́ ká sọ fún Olúwa, Olúwa, mo tún ti bẹ̀rẹ̀ sí í wá ọ ní kùtùkùtù oṣù. Olúwa, wá di rírí fún mi. Jẹ́ kí wíwà láàyè rẹ kó farahàn fún mi, fún ọmọ mi, fún ìdílé mi. Olúwa, bí mo tún ṣe bẹ̀rẹ̀ sí wá, ó ní ẹ wá Olúwa nígbà tó wọ̀, nígbà tí ó wọ̀. Ó ní tí ẹ bá wá tọkàntọkàn, yóò di rírí fún yín. Olúwa, wá fi wíwà láàyè rẹ, wá fi darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò ọjọ́ òní, nínú ìrìn àjò oṣù tuntun yìí. Olúwa, mo wá ọ wá, wá darapọ̀ mọ́ ayé mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́, àgbàdúrà fún wíwà láàyè àti wíwà láàyè rẹ. Olúwa, jẹ́ kó darapọ̀ mọ́ ayé wa. Olúwa, jẹ́ kó darapọ̀ mọ́ ayé wa. Ọlọ́run, bí àtúnṣe bẹ̀rẹ̀ sí wá ọ nínú oṣù tuntun yìí, ó ní ẹ wá Olúwa, ó ní yóò sì di rírí fún yín. Olúwa, wá fi wíwà láàyè rẹ, Olúwa, wá fi darapọ̀ mọ́ ayé wa, wá darapọ̀ mọ́ ìrìn àjò wa, wá darapọ̀ mọ́ wa ní àárọ̀, lọ́sàn-án, ní alẹ́, ìjáde, ìwọlé. Olúwa, darapọ̀ mọ́ ayé wa. Ọlọ́run, wá darapọ̀ mọ́ àwọn ọmọ wa, wá darapọ̀ mọ́ èrò wa, wá darapọ̀ mọ́ ìgbésẹ̀ wa. Olúwa, darapọ̀ mọ́ wa, fi wíwà láàyè rẹ hàn nínú ayé wa. Ọlọ́run, kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mú Bíbélì ìwé orin wa síta. Orin 577, orin 577, page 513. Wákàtí àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé, lọ wájú ìtẹ́ bàbá mi, kí n sọ gbogbo ẹ̀dùn mi fún un. Nígbà àbànújẹ́ àtàrò, àdúrà làbò fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ èṣù ìgbà tí mo bá ń gba àdúrà dídùn. Orin 577, we shall be blessed in Jesus' name.
La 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 la. Wákàtí àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé, lọ wájú ìtẹ́ bàbá mi, kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Nígbà bànújẹ́ àtàrò, àdúrà làbò fún ọkàn mi. Èmi ti bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo bá gbàdúrà dídùn. Wákàtí àdúrà dídùn, ìyẹ́ rẹ̀ yóò gbé ẹ̀bẹ̀ mi lọ sọ́dọ̀ ẹni tó ṣèlérí láti bùkún ọkàn àdúrà. Bó ti kọ́ mi Wojú rẹ̀, kí n gbẹ́kẹ̀lé, kí n sì gbàgbọ́ ní àkókò àdúrà dídùn gbà tí mo bá gbàdúrà dídùn. Wákàtí àdúrà dídùn jẹ́ kí n máa rí ìtùnú rẹ̀ gbà títí ó fi dókè Pisgah tí orílẹ̀ mi lókèrè. Ó bá àgọ́ ara sílẹ̀, ó gbà èrè àìnípẹ̀kun, ó kọrin bí mo ti fọlọ́. Ó dìgbò ṣe àdúrà dídùn. Àmín.
Ẹ ṣeun Jésù. Ohunkóhun ló lè ṣẹlẹ̀ ní wákàtí àdúrà. Bíbélì wípé ní wákàtí àdúrà ní Cornelius ń gba àdúrà sí Ọlọ́run ní gbogbo ìgbà. Gbàtò sì di wákàtí àdúrà rẹ̀ ní ọjọ́ kan, áńgẹ́lì kan fi ara hàn fún un pé Cornelius àti gbọ́ àdúrà rẹ̀, ìtọrẹ àánú rẹ̀ àti àdúrà rẹ̀ ti gòkè wá sí ọ̀run gẹ́gẹ́ bí ìrántí fún ohun gbogbo tó ti ṣe. Ohun gbogbo ló lè ṣẹlẹ̀ ní wákàtí àdúrà. Jẹ́ ká gbàdúrà sí Ọlọ́run. Àsìkò tí a wà jẹ́ wákàtí àdúrà. Bí a ṣe ń lọ nínú àwẹ̀ àti àdúrà àti oníṣọ́ òru ológójì ọdún ọjọ́, ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa wọ̀ mí ní agbára àdúrà. Wo alágbára wá gbé agbára wọ̀ mí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tó máa ń jẹ́ kí àdúrà kò súyàn. Àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ la ó mú wá sí iwájú Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Olúwa gbé agbára àdúrà wọ̀ mí. Olúwa, ẹ̀mí súsú, ẹ̀mí rírẹ̀, má jò bà lé mi. Olúwa, tún agbára àdúrà mi ṣe. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Sí Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Olúwa, mo béèrè fún agbára ọ̀tún, wá tún agbára mi ṣe. Olúwa, tún agbára àdúrà mi ṣe. Olúwa, tún agbára àdúrà ṣe nínú ayé mi. Wákàtí àdúrà ọlọ́gójì ọjọ́ tí a bẹ̀rẹ̀ báyìí, Olúwa, tún agbára mi ṣe. Olúwa, tún agbára mi ṣe. Olúwa, tún agbára mi ṣe. Ní wákàtí àdúrà tí a bọ́ sí yìí, Olúwa, tún agbára wa ṣe. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Jẹ́ ká béèrè fún agbára àgbàṣe àdúrà. Olúwa, agbára àgbàṣe àdúrà, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run aládùá, Ọlọ́run tó ń gbọ́gbé aládùá, Olúwa fún mi ní agbára àdúrà, agbára àgbàṣe àdúrà. Olúwa gbé wọ̀ mí. Agbára tí mú àdúrà wá sí ìmúṣẹ, agbára tí mú àdúrà wá sí ìrántí, Olúwa gbé wọ̀ ayé wa. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì sọ pé ní wákàtí àdúrà, ó ní Pétérù ó lọ gba àdúrà nínú Ìṣe àwọn Àpòstélì orí 10. Ẹ bá wò láti ẹsẹ̀ 9, ó ní ní ìjọ́ kejì bí wọ́n ti ń lọ ní ọ̀nà àjò wọn tí wọ́n sì sún mọ́ ìlú náà, Pétérù gun òkè lọ gba àdúrà níwọ̀n wákàtí kẹfà ọjọ́. Ebi sì pa gidigidi, òun ìbá sì jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n ń pèsè, ó bọ́ sí ojúran. Ó sì rí ọ̀run sì ṣí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bíi gọ́gọ́wù ńlá tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nígbà tí Pétérù bọ́ sí wákàtí àdúrà, ebi ló ń pa á lójú ayé kó tó wọnú àdúrà. Ṣùgbọ́n gbà tó bọ́ sí wákàtí àdúrà tí Pétérù bẹ̀rẹ̀ sí gbàdúrà tapá titan, Bíbélì wípé ọ̀run ṣí fún un. Èmi gbàdúrà ní orúkọ ńlá Jésù Kristi pé ní wákàtí àdúrà ológójì ọjọ́ yìí, ọ̀run yóò ṣí fún ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọ̀run yóò ṣí lórí ẹ̀bẹ̀ àdúrà ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ní Olúwa farahàn mí, Ọlọ́run farahàn mí o, farahàn mí, Olúwa farahàn mí, ọmọ Ọlọ́run farahàn mí, Olúwa farahàn mí, farahàn mí, Olúwa farahàn mí, Ọlọ́run farahàn mí, Olúwa farahàn mí o, farahàn mí, Ọlọ́run farahàn mí, ọmọ Ọlọ́run farahàn mí, Olúwa farahàn mí o, farahàn mí, Olúwa farahàn mí. Àmín Jésù. Ẹ jẹ́ ká ké pe Ọlọ́run. Olúwa, nínú wákàtí àdúrà èyí tí mo bá wá bá ọ pàdé ní ìparí ọdún yìí, Olúwa wá fi ara hàn mí, wá ṣí ọ̀run sílẹ̀ fún mi. Olúwa jẹ́ kí ọ̀run kó ṣí fún mi. Olúwa jẹ́ kí ọ̀run kó ṣí lórí ẹ̀bẹ̀ àdúrà mi. Olúwa jẹ́ kí ọ̀run kó ṣí lórí ẹ̀bẹ̀ àdúrà ìdílé mi. Olúwa jẹ́ kí iṣu àdúrà tí mo ti ń gbà, bí iṣu àdúrà ṣe jiná fún Kọ̀nílíọ̀sì tó jiná fún Pétérù, Olúwa jẹ́ kí iṣu àdúrà kó jiná fún mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, arúgbó ọjọ́, lórúkọ Jésù Kristi, Ọlọ́run alágbára, bí a ti wá ọ wá ní wákàtí àdúrà tá a wá bá ọ pàdé, Olúwa wá fi ara rẹ hàn. Olúwa ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa wá ṣí ọ̀run rẹ, ṣí ọ̀run sílẹ̀ fún ayé àwọn ọmọ rẹ, ọ̀run àgbàṣe àdúrà. Olúwa bó ṣe ṣí fún Pétérù, Olúwa ṣí ọ̀run fún wa. Bí ọ̀run ṣe ṣí fún Kọ̀nílíọ̀sì, Olúwa ṣí ọ̀run fún gbogbo àwọn ọmọ rẹ̀. Olúwa nínú wákàtí àdúrà ológójì ọjọ́ yìí, ètí a ní ìrètí ayọ̀ níwájú rẹ̀, Olúwa ṣí ọ̀run, Olúwa ṣí ọ̀run, Olúwa ṣí ọ̀run wa, Olúwa ṣí ọ̀run àwọn ọmọ rẹ̀, Olúwa ṣí ọ̀run ayé wa, bá ayé wa pàdé, bá ayé ọkùnrin pàdé, bá ayé obìnrin pàdé, bá ayé ọmọdé pàdé, bá ayé àgbà pàdé. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ọ̀run ṣí fún Pétérù ní wákàtí kẹfà tó ń gba àdúrà. Ní wákàtí àdúrà yìí, ọwọ́ agbára kó ṣí ọ̀run lórúkọ Jésù. Àdúrà tó ti gbàgbàgbà tó rí èsì, ó máa ní ká, ó máa yàkà, á ó máa rí máa ṣàìdá. Èsì àdúrà kó máa farahàn lórúkọ Jésù ní kíákíá, ní wéréwéré. Èsì àdúrà kó farahàn. Cornelius jèrè àdúrà lórúkọ Jésù. Oṣù kejìlá ẹ̀, ọjọ́ kejì, Olúwa kó mú èrè àdúrà tó ayé ẹnì kọ̀ọ̀kan wá. Àdúrà tó ti gbà lórí ọmọ, àdúrà tó ti gbà lórí iṣẹ́, àdúrà tó ti gbà lórí ìrìn àjò ayé rẹ tó ti rí èsì, èsì ayọ̀ kó bẹ̀rẹ̀ sí farahàn, kó máa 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 farahàn lórúkọ Jésù. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Kókó àdúrà àárọ̀ yìí òun ni ẹ̀mí mímọ́ dá sí ọ̀rọ̀ mi. Ìgbà tí a bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí, mo sọ ohun kan pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ń bẹ tó máa ń jẹ́ kí àdúrà kò sú ènìyàn. Á dàbí pé ṣé Ọlọ́run ò gbàdúrà ni. Ogun líle ó ń bẹ nínú ayé tí a wà yìí. Ogun tí ó kọjá ọgbọ́n ènìyàn. Ìṣòro tí ènìyàn bá jàjàjà tí ò lè dájà, Agbára tó ju ènìyàn lọ ènìyàn máa ń ké pè. Mo ṣe gba àdúrà ní àárọ̀ ẹ̀, bí ẹ̀mí mímọ́ tìkálára rẹ̀ ṣe fọ́ ohùn ní kí ẹ̀mí mímọ́ kó dá sí ọ̀rọ̀ yín. Ẹ̀mí mímọ́ yóò dá sí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀, yóò dá sí ọ̀rọ̀ tó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ, ọ̀rọ̀ tó ń jẹ́ ọlọ́kàn, ọ̀rọ̀ tó báráyé sọ tó ń jí bírí, tó bá ènìyàn sọ tó ń yẹ̀gẹ̀rẹ̀. Ẹ̀mí mímọ́ yóò dá sí ní àárọ̀ yìí ní orúkọ Jésù. Jẹ́ ká ṣí Bíbélì wá sí ìwé Róòmù, ìwé Róòmù orí 8, ìwé Róòmù orí 8, from verse 16 to 19. Ọ̀tún wá wo 26 and 27. Ìwé Róòmù orí 8, from 16 to 19. Ẹ̀mí tìkálára rẹ̀ ló ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa ṣe. Bí àwa bá sì jẹ́ ọmọ Ọlọ́run, ǹjẹ́ ajogún ni àwa, ajogún Ọlọ́run àti alájùmọ̀jogún pẹ̀lú Kristi. Bí ó bá ṣe pé àwa bá fìyà, bí ó bá ṣe pé àwa bá jìyà, kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Nítorí tí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú tí a ó fi hàn nínú wa. Nítorí ìfojúsọ́nà ti ẹ̀dá wọ́n ń dúró de ìfihàn àwọn ọmọ Ọlọ́run. Now 26 and 27. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́. Nítorí a kò mọ bí a ti gba àdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n ẹ̀mí tìkálára rẹ̀ ó ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì ń wá inú ọkàn wò, ó mọ ohun tí inú ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Hallelujah. Ẹ̀mí mímọ́ ó ń ṣiṣẹ́ nínú ayé ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí aláfiyé wa pé ọmọ Ọlọ́run ni ọ́. Ẹ̀mí mímọ́ máa ń tọ́ wa sọ́nà. Tí a bá hùwà ká ní ìwà tó wù yìí, ìwà ọmọ Ọlọ́run ni. Tá a bá hùwà kan tí ò dára, ẹ̀mí mímọ́ yóò wí pé ìwà yìí kì í ṣe ìwà ọmọ Ọlọ́run. Tí a bá hu ìwà kan èyí tó jẹ́ pé kò tẹ́ ọ̀run lọ́rùn, ẹ̀mí mímọ́ ló máa ń tètè fi yé wa pé bó ṣe ṣe yẹn ò dáa o, ó yá kọ̀rẹ́ẹ̀tì ara rẹ, ó yá lọ ka ọ̀rọ̀ Ọlọ́run, ó yá lọ tọrọ fún ìdáríjì. Ó ní ẹ̀mí tìkálára rẹ̀ ó ń jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa ṣe. Tí a ò bá tí ì ní ẹ̀mí yìí nínú ayé wa, ó yẹ kí a ní ìtara ká bẹ̀bẹ̀ fún ẹ̀mí mímọ́. Tá a bá ti ní ẹ̀mí mímọ́, tá a ti kún ìjì agbára ẹ̀mí mímọ́ nípa ìgbọràn, ó yẹ ká bẹ̀bẹ̀ fún ní wákàtí àdúrà tá a wá pé kí Ọlọ́run kó rán ẹ̀mí mímọ́ yìí sínú ayé wa. Torí pé òun ló máa máa ṣe àfihàn ìwà bí ọmọ Ọlọ́run láyé wa. Kò wá tán síbẹ̀, ó ní ẹ̀mí mímọ́ yìí, òun náà ni ó jẹ́ kí a mọ̀ ká jẹ́ ajogún nínú ogún tí Kristi tó ti jẹ́, tó ti gbà ní ayé yìí. Ẹ̀mí mímọ́ ni ó so wá pọ̀ mọ́ tí a ó fi jẹ́ ajogún àti alábàápín nínú ogún ìwà àwọn ẹ̀bùn ìwà ọmọ Ọlọ́run. Tẹ́mìí mímọ́ ò bá sọ ènìyàn pọ̀ mọ́ Ọlọ́run, àìmọye ohun tó yẹ kó o jogún, birthright ènìyàn, ogún ìbí ènìyàn tí ò ní tẹ̀yàn lọ́wọ́. Ó ní a ṣe gbọ́dọ̀ sora wa pọ̀ mọ́ ẹ̀mí mímọ́. A gbọ́dọ̀ gbàdúrà fún ẹ̀mí mímọ́. A gbọ́dọ̀ béèrè fún agbára ẹ̀mí mímọ́ yìí kó kún ayé wa. Kìrìsìtẹ́nì tí ò ní ẹ̀mí mímọ́, ó dàbí ilé tí a kọ́rin gidi. Ilé náà dára lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n kò sí iná nínú ẹ̀. A mọ̀ pé ilé tí ò ní iná, nígbà tí ó bá di àṣálẹ́, gbogbo tó wà ní ilé yẹn yóò wà ní òkùnkùn. Ènìyàn ò ní lè gbádùn bíútì ilé yẹn ní alẹ́ torí kò sí iná ń bẹ. Bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì tí agbára ẹ̀mí mímọ́ ò máa ṣiṣẹ́ nínú ayé ẹ̀, tí agbára ẹ̀mí mímọ́ ò máa lò ó, tí agbára ẹ̀mí mímọ́ ò ráàyè láyé ẹ̀, ó dàbí ilé dáradára ṣùgbọ́n tí ò ní agbára. Ẹ jẹ́ ká béèrè fún agbára yìí. Ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ iyebíye. Bíbélì wí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí Ló ń fi ló pẹ̀lú sí ran àìlera wa lọ́wọ́. Àìlera wa láti lè gba àdúrà, láti lè mọrú àdúrà tó yẹ ká gbà, láti lè gba àdúrà gbàyọrí, Ẹ̀mí Mímọ́ ló máa ń ràn wá lọ́wọ́. Ẹ̀mí Mímọ́ ló sọ ilé ìsinmi létí pé wípé kí Ẹ̀mí Mímọ́ kó dá sí ọ̀rọ̀ yín. Ó ní nítorí a kò mọ bí a ti gba àdúrà. Èmi gba àdúrà ní àárọ̀ yìí pé ìṣòro tó máa ń dé bá onígbàgbọ́ tí kì í mọ bí èèyàn ṣe gba àdúrà. Àìmọye ìṣòro tó yẹ pé tó bá dé, ènìyàn máa ń gbàgbé pé kíbò láti ẹ̀ ṣe fẹ́ gba àdúrà báyìí. Ìgbà yẹn ni iṣẹ́ Ẹ̀mí Mímọ́ bẹ̀rẹ̀ láti máa fi gbàdúrà lórí ahọ́n rẹ, láti kọ́ ọ ní irú àdúrà tó gbà. Ẹlòmíràn á ṣe àdúrà gbà nígbà tí ó bá wà níwájú ìṣòro. Ẹlòmíràn á wípé Olúwa gba ẹ̀mí mi, ìṣòro yìí ti pọ̀ jù, torí pé kò mọ àdúrà tó yẹ kó gbà. Ẹlòmíràn sọ pé ah, ikú yá jẹ̀sín lọ, ah, ìrora yìí ti pọ̀ jù, kí lágbájá fẹ́ kan lọ sinmi. Èmi gba àdúrà ní àárọ̀ yìí pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tí èèyàn kì í fi mọ bí ènìyàn ṣe gba àdúrà, gbogbo irú ìṣẹ̀lẹ̀ yẹn, Ẹ̀mí Mímọ́ kó dá sí i ní àárọ̀ yìí, kó sì yanjú ẹ lórúkọ Jésù. Ní Ẹ̀mí Mímọ́ ó ń fi ìtara gbàdúrà fún wa, èyí tí a kò lè fi ẹnu sọ ọ fi ẹnu wa béèrè. Ẹ̀mí Mímọ́ ló ń fi ìtara gbàdúrà. Ẹ̀mí Mímọ́ ló mọrú ìṣòro tó ní láàárọ̀ yìí tó fi sọ pé kí a pe òun sí gbàgede ayé wa, gbàgede ìṣòro wa, ká sì wí pé lónìí kí òun Ọlọ́run Ẹ̀mí Mímọ́, kó òun Ọlọ́run dá sí ọ̀rọ̀ wa. Hallelujah. Jẹ́ ká ṣí ọkàn wa payá ní wákàtí àdúrà báyìí. Wákàtí téèyàn máa ń rí tó bá bọ́ sọnù gbà lọ́wọ́ èèyàn ni. Wákàtí tí ènìyàn máa ń rí ohun tó jẹ́ ogún ìbí èèyàn téèyàn ò mọ̀ gbà ni. Wákàtí tí ọ̀run máa ń ṣí, tí májẹ̀mú máa ń farahàn, tí májẹ̀mú máa ń gbéra dìde ní ọ̀run. Májẹ̀mú tí wákàtí tí májẹ̀mú máa ń fọhùn lórí ayé ènìyàn ni. Ni mo ṣe gba àdúrà ní àárọ̀ yìí pé májẹ̀mú yóò ṣògo lórí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Májẹ̀mú Ọlọ́run yóò fọhùn ní orí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ni mo fẹ́ gba Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́ ló lè ràn mí lọ́wọ́, Ẹ̀mí Mímọ́ ló lè táyé mi ṣe. Mo fẹ́ gba Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́ ló lè ràn mí lọ́wọ́, Ẹ̀mí Mímọ́ ló lè táyé mi ṣe. Mo fẹ́ gba Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́ ló lè ràn mí lọ́wọ́, Ẹ̀mí Mímọ́ ló lè táyé mi ṣe. Ẹ̀mí Mímọ́ wá, Ẹ̀mí Mímọ́ wá jọba, Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ayọ̀, Ẹ̀mí Mímọ́ wá jọba, Ẹ̀mí Mímọ́ wá, Ẹ̀mí Mímọ́ wá jọba, Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ayọ̀, Ẹ̀mí Mímọ́ wá jọba láyé mi, Ẹ̀mí Mímọ́ wá láyé ọmọ, Ẹ̀mí Mímọ́ wá jọba, Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ayọ̀, Ẹ̀mí Mímọ́ wá jọba, Ẹ̀mí Mímọ́ wá, Ẹ̀mí Mímọ́ wá jọba, Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ayọ̀, Ẹ̀mí Mímọ́ wá jọba. A ó bẹ̀rẹ̀ sí pé Ẹ̀mí Mímọ́ wá sínú ayé wa. Ẹ̀mí Mímọ́ wá sínú ayé mi. Olúwa rán Ẹ̀mí Mímọ́ rẹ sínú ayé mi. Olúwa fún mi ní Ẹ̀mí Mímọ́. Ohunkóhun nínú ayé mi tí ò ní jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó ráàyè ṣiṣẹ́, Olúwa bá mi finá fàtù. Ohunkóhun nínú ayé ọmọ èyí tí ò ní jẹ́ kí Ẹ̀mí Mímọ́ ráàyè wọlé, Olúwa finá fàtù. Ohunkóhun nínú ìpìlẹ̀ mi èyí tó lè máa dẹ́rù bá Ẹ̀mí Mímọ́ kó má bàa wọlé, Ọlọ́run finá fàtù ní ayé mi. Mo fẹ́ gba Ẹ̀mí Mímọ́. Mo fẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó wá táyé mi ṣe. Mo fẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó wá dá sí ọ̀rọ̀ mi. Olúwa wọnú ayé mi wá, wọnú ìpìlẹ̀ mi, finá jó ohun tó ń dí Ẹ̀mí Mímọ́ lọ́wọ́. Ìwà burúkú wo ló wà nú ayé mi tó lé Ẹ̀mí Mímọ́ sọnù? Gbàdúrà. Ìwà burúkú wo ló wà nú ìpìlẹ̀ mi tó jẹ́ kí Ẹ̀mí Mímọ́ ṣiṣẹ́? Ó máa yí kálí àhá húmà ṣáìdà. Wákàtí àdúrà yìí, gbogbo ènìyàn ló nílò Ẹ̀mí Mímọ́, torí pé àwọn ogun tó kọjá ogun orí ènìyàn wọ́n ń kọjá lọ. Àwọn ogun náà wọ́n ń fi ayé ènìyàn gbolẹ̀. Gbàdúrà ní àárọ̀ ẹ̀. Olúwa rán Ẹ̀mí Mímọ́ sínú ayé mi. Mo fẹ́ gba Ẹ̀mí Mímọ́. Mo fẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ bó ti ṣiṣẹ́ nínú ayé àwọn àpòstélì, bó ṣe ṣiṣẹ́ nínú ayé Gídíónì, Bó ṣe ṣiṣẹ́ nínú ayé Samsoni, bó ṣe ṣiṣẹ́ nínú ayé Joshua. Olúwa, gbogbo tó ń dí ẹ̀mí mímọ́ lọ́wọ́, gbogbo tó lé ẹ̀mí mímọ́ jáde nínú ayé mi, Olúwa, bá mi finá jó, bá mi finá jó, bá mi finá jó, bá mi finá jó. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Àkọ́ wípé Olúwa ń bọ̀, kì yóò sì dákẹ́. Iná yóò máa jó níwájú rẹ̀ àti ẹ̀fúùfù líle. Iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ ní àárọ̀ yìí. Iná kó jó gbogbo tí ó jẹ́ kí ẹ̀mí mọ́ kó ráyè. Iná kó jó dànù. Iná Ọlọ́run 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 kó jó dànù. Lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà sí Ọlọ́run. Olúwa, rán ẹ̀mí mímọ́ láti dá sí ọ̀rọ̀ mi. Olúwa, rán ẹ̀mí mímọ́. Jẹ́ kí ẹ̀mí mímọ́ kó dá sí ọ̀rọ̀ mi ní ọjọ́ tuntun. Lift up your voice and pray. Father, send your Holy Spirit to intervene in my case today. Father, send your Holy Spirit. Olúwa, rán ẹ̀mí mímọ́ sínú ayé mi. Jẹ́ kí ẹ̀mí rẹ kó dá sí ọ̀rọ̀ mi lónìí. Lift up your voice. Father, send your Holy Spirit to intervene in my life, to intervene in my situation. My Father, send your Holy Spirit into my life afresh. Send Holy Spirit into my situation. Let your Holy Spirit intervene in my stubborn situation. Let Holy Spirit intervene in stubborn situation in our life. Holy Spirit, intervene now. Holy Spirit, intervene, intervene, intervene. Ẹ̀mí mímọ́, dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi. Holy Ghost, intervene. In Jesus' name we pray. In Jesus' name we pray. Don't be amazed when you hear us speaking in vernacular. We have entered our yearly program in which we have English section at 11 p.m. Central Time daily and Yoruba section at 5:30 a.m. daily. That is how we run December program for the next 40 days. And I encourage you to join us every day, 5:30 a.m. Central Time and 11 p.m. Central Time at night. And we observe fasting at night. It's a night fasting so that you can have enough energy, enough concentration to get the work done. Some people are doing fasting like hunger strike, that when they go to work, because they are fasting, they are so bitter, they are so restless, they are so powerless. Holy Spirit said it's not going to be so. Whatever is what done is what done perfectly. And we have obtained the grace from the Lord God to observe fasting and prayer at night. You eat until 9 p.m. and you stop your feet eating at 9 p.m. We come together at 11, we pray. We come back in the morning like this at 5:30 a.m. We pray. And we wait on God patiently. You use all those times that you are fasting to pray, to meditate on the word of God. Then at 9 a.m., you break your fasting with convenient food. And this is rewarding before the Lord, because God is a spirit. Whoever wants to do anything in the sight of God must do it in spirit and in truth. So beginning from tomorrow, because I know there are many people that come to join us in the morning that doesn't understand our other language. So you'll be joining us at night so that we can have a balanced scale. We do English at 11 p.m. and Yoruba in the morning. This morning, Holy Ghost has spoken that we should invite him into every difficult situation in our life, in our children. And we have already read the word of God in Romans chapter 8, in verse 16 to 19. He testified how important Holy Spirit is in our life. And in verse 26 and 27 of the same chapter, he expatiates the need for Holy Spirit to pray for us, to pray through us, to intercede for us, because we are living in a world where There is complication, where darkness abides. But Holy Spirit is there to help us. That's why you are going to lift up your voice in this sweet hour of prayer that God has granted and given unto us. That every complicated situation in my children's life, Holy Spirit, I invite you, come and intervene. Ẹ̀mí mímọ́ wá dá sí ọ̀rọ̀ ọmọ mi. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ wá dá sí ọ̀rọ̀ ọmọ mi. Gbogbo ìṣòro tó wà ní ayé àwọn ọmọ mi, mo fi lé Ọlọ́run ẹ̀mí mímọ́ lọ́wọ́. Ẹ̀mí mímọ́ dá sí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Lift up your voice, beloved. Holy Spirit, every complicated situation in my children's life, I hand it over into your hand. Holy Spirit, come and intervene. Holy Spirit, come and intervene in my children's life, in my children's case. Holy Spirit, I hand it over to you. I invite you into the case of my children. Holy Spirit of God, come now. Father, send your Holy Spirit into my children's case. Holy Spirit, manifest your work. I hand over my children's case. What is the issue in your children's life that is beyond you, that you have prayed and pray and pray without solution? Holy Spirit has come. Holy Spirit has arrived. Holy Spirit is ready. Holy Spirit, I hand over every stubborn case, every complicated case, every case of no solution in my children's life. I hand it over into your hand. Holy Spirit, please intervene. Intervene in my children's case. Intervene and let solution manifest. Intervene and let solution appear. In the name of Jesus, every complicated case in children's life, every complicated situation, every situation that has divine answer, every strange infirmity, every strange attack over children's life, Holy Ghost arise, intervene now. Every strange delay in children's life, every strange attack over children's life, Holy Ghost, we invite you. We invite you to this thing. Holy Spirit, we invite you. Holy Spirit, intercede for our children. Holy Spirit, intercede for our children. Holy Spirit, pray for our children. Holy Spirit, intervene, intercede, pray for our children. In Jesus' name, it is done. Is there not a reason why Jesus said, I will not leave you comfortless. I will send Holy Spirit to you, and he will teach you all things. Holy Spirit will bring to your remembrance all things. Is there not a reason why Jesus go away so that Holy Spirit can come? Beloved, any believer that have not received the baptism of Holy Spirit, in a sweet hour of prayer like this, one of your prayer requests is that, Father, send Holy Spirit to my life. Send Holy Spirit into my children's life. Once you have Holy Spirit inside, you can you is a shock absorber. You can win in the physical. Crave for it. Desire it. The book of First Peter, chapter 1, between 15 and 16, it talks about what can make the book of First Peter. Let's go there quickly. First Peter chapter 1, 15 and 16. He said, but as he which has called you is holy, so be ye holy in the manner of your conversation, because it is written, be ye holy, for I am holy. That's why we call him Holy Spirit. He's an Holy Spirit. If you want Holy Spirit to abide in your life, you must live a holy and sacrificial life, because Holy Spirit is holy. And he said, be ye holy, especially in your conversation, in your dressing, in every area, so that the only thing, the Holy Spirit that will dwell in you, We have a place to stay that is conducive for the holiness that he bears. So we have to forsake worldly life. We have to live a sacrificial life that is conducive for Holy Spirit. And we begin to see Holy Spirit working in our life. In the case of Samson, we saw Holy Spirit work in his life when he was about to go and get married. The Bible said the lion attacked him on the way. But instantly, suddenly, Holy Spirit rest upon him. Holy Spirit empowered Samson to kill the lion that would have wasted his life and destiny and his parents. That is the work of Holy Spirit. In the face of problem that is beyond you, Holy Spirit comes to empower you. Lift up your voice this morning. The Holy Spirit of God, Father, send your Holy Spirit into my case. Maybe you are looking for job. You have looked and looked by yourself. Nothing is coming. Holy Spirit, in my case of employment, come and intercede. Lift up your voice. Ọlọ́run ẹ̀mí mímọ́, wá dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Holy Spirit, come and intervene in my case, in the case of my job. Year is running to an end. Holy Ghost, intervene. Whatever issue you have concerning your employment, concerning your career, concerning your business, your ministry, lift up your voice this morning. Holy Spirit, come. Holy Spirit, I need you. In my business, I need you. In my career, I need you. In my ministry, I need you. In my employment issue, I need you. Holy Spirit, come and intervene. Come and intercede for me. Intercede for me. And let my career, let it manifest. Let my profitable job manifest. Holy Ghost, I hand over the case of my employment into your hand. I hand over my career into your hand. I hand over my ministry into your hand. I hand over my calling to your hand. Holy Spirit, I have encountered problem that is beyond my life. Holy Ghost, come and intervene. Holy Spirit, intervene for me. Holy Spirit, intervene. Intervene in the life of your children. There are many problems that have divine answer. Many have moved from job to job, more than 10 jobs in this year. They could not keep a job. Why? Because of the power that has been assigned to be chasing them away. Holy Ghost, today, let there be divine intervention. Holy Ghost, I hand over every stubborn case in this place, stubborn case that continually fighting with the staff of your children bread, stubborn case that said their life, career, ministry will not be where God wants it to be. All the problem concerning employment, concerning career, concerning destiny, concerning calling, concerning ministry, Holy Ghost, I hand it over into your hand. Come and intercede. Come and intervene. Come and intervene. Holy Ghost, intervene. Holy Ghost, intervene. Holy Ghost, intervene now. And let there be solution. Let there be way where men say no way. Let there be way where situations say no way. In the name of Jesus. As we are speaking here now, there are people that are very sick, strange sickness, demonic infirmity that has swallowed medicine without solution. Demonic infirmity that just started in a strange way. The Holy Ghost, Holy Spirit, I hand over my head into your hand. The book of 1 Corinthians 3:16, he said, our body is the temple of Holy Spirit. When somebody's body becomes the temple of Holy Spirit, by fire, by fire, all the infirmity in that temple, they fade away, because there is no way Holy Spirit can live with that sickness. And he said, whatever that destroys this temple will the Lord destroy. Sickness, infirmity They are meant to destroy the body of children of God so that that body will not be active, will not be fit for the work of God. Invite the same Holy Spirit into your body, which is his habitation. Holy Spirit, my body is yours. Holy Spirit, come and enter into my body. Holy Spirit, come and enter. Then don't you know that your body is the temple of God and that the Spirit of God dwelleth in you? Holy Spirit, my body is your temple. Come and enter. Dwell in this temple. Dwell in the temple of my children's body. Dwell in my temple, Holy Spirit, in the name of Jesus. And he said, if anything divide this temple, him will the Lord destroy. Lift up your voice. Holy Spirit, come with your fire. Every sickness that is destroying my body, that is destroying my children's body, that is destroying my soul, spirit, and body. Holy Spirit, intervene. Consume those sickness with your fire. Holy Spirit, intervene. Every sickness that is defiling my body, that is defiling my children's body. Holy Spirit, consume those sickness and infirmity with your fire and make the body of your children your dwelling place. Make it your dwelling place. Make it your dwelling place. Make the body of everyone here, the body of our children, Holy Ghost, make it your dwelling place. Any sickness that will not glorify your presence in our body, let such sickness fade away now as you enter. The Bible says the light shineth in darkness, and darkness cannot comprehend it. Sickness is darkness. Sickness cannot comprehend the light of Holy Ghost. Let all the sickness and infirmity in the body of anyone here, let it fade away now in the name of Jesus. Let Holy Spirit begin his work from the top of the head to the sole of the feet. Let fire of Holy Ghost begin to consume every irrelevant, every sickness in the blood, sickness in the brain, sickness in the eyes, sickness in the bone. Holy Ghost, intervene and consume them with your fire and take your abode in the temple of your children in the name of Jesus. In the name of Jesus. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. There are situations that has gone beyond. When people explain immigration issues to you, there are some that it looks so complicated that there might look as if there is no solution. Maybe you have even been to the lawyer, and the lawyer has used magnificent mirror to look at your case and said, "Madam, your case is too complicated. I'm afraid we don't have solution." The good news is that God has solution to every problem. There is no complicated issue in the diary of God. He said to men, these are hard, but with God, all things are possible. You are waiting for your citizenship, and it looks as if it's taking time. You are waiting for your green card, and it looks the law has bind you and not allowing you to move from where you are now to where you need to be. You have taken several steps, and those steps have backfired. This morning, lift up your voice and say, Holy Spirit, concerning my status, concerning my immigration issue, Holy Spirit, come and intercede. I hand it over into your hand. Invite Holy Spirit into that complicated immigration issue. Holy Spirit, as your children invite you, your word declare that if any man come to you, you will in no way cast them away. We know that you cannot cast your children away. We know that your mercy will abound on a daily basis because we are not consumed. It's of the mercy of God. Let that mercy speak. Holy Spirit, with your power, with your mercy, every immigration issue, every issue that has become complicated, Holy Ghost, intercede. Holy Spirit, intercede. Holy Spirit, intercede. Holy Spirit, intercede. In the name of Jesus, as we embark in this sweet hour of prayer, In this my 40 midnight with God, Emaskerebo Shandaya, Likapondaya, Holy Spirit, as you have promised, that there will be great intervention concerning immigration issue. Father, begin your work. You have promised. Bring your promise to pass. Bring your promise alive. Bring your promise to fulfillment. Holy Ghost, in the case of every immigration problem here, intercede, intervene, intercede, intervene. In Jesus' name, we pray. In this month of December, as we have a good plan, as we are observing 40 midnight of prayer, the kingdom of darkness too, they are observing their own 40 midnight of destruction on the life they want to destroy, on the life they want to rob, on the life they want to kill. The Bible says, for the thief cometh, in John 10:10 verse 10, he said, for the thief cometh, but to kill, to steal, and to destroy. You are going to lift up your voice and say, Holy Spirit, we hand over all satanic activity in this month of December into your hand. By your power, frustrate it. Frustrate it. Power that want to kill, power that want to steal, power that want to destroy in your life, in your family, in your environment, at your place of work. Stand as Esther of your generation. Stand as Moses. Stand as Abraham. Pray for your Sodom. Pray for your Gomorrah. Pray for your cousin. Pray for your friend. Lift up your voice. Holy Ghost, we hand over every satanic programming, every satanic agenda for this month of December. Holy Ghost, we hand it over into your hand. We invite you to come and intervene. Intervene whatever satanic has planned for any family here, whatever Satan has planned for our neighborhood, whatever he has planned for our community, whatever he has planned for our family, whatever he has planned and programmed for our children, whatever Satan and his demons has programmed for our going out, for our coming in, Holy Ghost, intervene and frustrate his plan, frustrate his plan, frustrate his message, frustrate his plan over all our children, over all our lives, over our spouse, over every member of our family, over every family of Segodogo Prayer Line Ministry, over the Christendom, over the family of Christ, over every minister of God, over every servant of God, over every missionary, over our going and coming in, as we are going to be journeying day and night, driving, as the year is running to an end. Whatever they have planned in the coven to manifest for our life, for our children, Holy Ghost, we hand it over into your hand. You know what we don't know. You see what we don't see. All the plan of the evil one for our life and our neighbors, for our generation, for our world, Holy Ghost, frustrate it. Plan of death, frustrate it. Plan of destruction, Holy Ghost, frustrate it. For the thief cometh but to kill, to destroy, whatever, to kill, to steal, whatever demon has desire to steal, they want to steal the time of some people. They want to use sickness to waste time. They want to steal time by not being at the right place at the right time. Holy Ghost, whatever the coven has programmed, Holy Ghost, frustrate it now. Frustrate it now. Frustrate it now. In the name of Jesus. Begin to commit yourself into the hand of God. So Holy Spirit, breathe on me. Holy Spirit, breathe on me. Yes, the day is gone. Today is another day. This is another season. Like never before, we need Holy Spirit. We need Him to move. We need Him to walk. We need Holy Spirit to shake heaven and earth and bring to pass the promises of God. Holy Spirit, breathe on me. Open your mouth. Father, release your Holy Spirit to breathe on me. Holy Spirit, breathe on me. Make my life new again. Make my body new again. Breathe on my life. Breathe on my children. Breathe on my spouse. Breathe on us this morning. Make our life whole again. Make our spirit whole again. Make our body whole again. Holy Ghost, breathe upon your children as we present ourselves in this sweet hour of prayer. Holy Spirit, revive us. Holy Spirit, you rejuvenate us. Holy Spirit, Come like a dove, come like a tongue of fire upon your children's tongue, upon our head, upon our children, upon everyone here. Holy Ghost, intervene, intercede, manifest, move. As you move in the face of water and things begin to happen, as we are going to step from here now, great things will begin to happen. Like the move of Holy Spirit in the name of Jesus into the life of everyone here, into the life of our children that are connected with us, into the life of our spouse, into every situation that has divine answer. Great things shall begin to happen. Holy Spirit shall move in his power. There shall be wind of Holy Spirit blowing to every life, turning things around, changing difficult situations to testimony, making way where there is no way. In the name of Jesus. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Beloved, join us at 11 p.m. Central Time for another episode, a great encounter with Holy Spirit. Open your mouth and thank the Holy Spirit. Holy Spirit, I thank you for your work in my life and family that you have begun afresh. And I pray whatever we can do to grieve Holy Spirit, we will not do it again in Jesus' name. Be sensitive. Holy Spirit is personality. He will be speaking to you. He can come as a prophecy. He can come as a tongue. He can come as a silent voice leading you. Be sensitive and welcome the Holy Spirit. Follow his direction. Do not resist his leading. And it shall be well with you in the name of Jesus. The Lord Almighty have respect to your fasting. The Lord have respect to everyone's prayer here this morning. The Lord God of Israel bless you. The Lord keep you. The Lord make his face to shine upon you. The Lord be gracious unto you. The Lord lift up his countenance and bless everyone here in the name of Jesus. The peace of God that passeth all understanding rest upon everyone here. Rest upon your tabernacle. Rest upon your home. Rest upon our journey this month. Rest upon our journey this day, now and forevermore. Amen. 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 In Jesus' name, let the redeemed of the Lord that have been redeemed and empowered by the Holy Ghost, let them shout hallelujah, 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 hallelujah. Thank you, Jesus.